Kí ló dé? Ayé ò lè tó yí ẹwà lọ́lọ́ta láàárọ̀ ìyá tata lọ́lọ́ ₦300. Kí ló dé? Ààrẹ lọ sè ọmọ náà sì lọ bẹ́ẹ̀. Ọmọ kẹlẹ́ kúlẹ̀ yìí three five, 3,500 lọ́ta gàrí ike ọ̀dà kan. Alọ́pọ̀ mi láàárọ̀ yìí. Omi lọ́lọ́wọ́ rè bá fọ ẹyọ kan ₦50. Kí ló dé? Ẹ ṣàánú wa, wọ́n ní jàgàbá ni. Ẹ ṣàánú wa o, mẹ̀kúnnù lówó lọ́wọ́, ẹ ṣàánú wa. A lè rọ́mọ school, public dog là ń rọ́mọ wa. Kí ló dé? Má pa wá Nàìjíríà. Igi ọkọ tí mo lọ rà láàárọ̀, wọ́n ní 300. Kí ló dé? Kí ló dé? Rice 30 ta ní 250, ní 210, ní 2,100. Ẹ tún tẹ̀yẹ̀ ní 2,250. Kí ló dé? Ní rice pọ̀ 70,000. Kí ló dé? Ẹ ṣàánú wa o. Tó bá yẹ ní Jagaban, wọ́n lè ra mọ̀tínà nígbà kẹsẹ̀ mi ṣẹ̀dúró rẹ ní ìdìnnà igi ẹni wọ́n ní ₦500. Kí ló dé? Ẹ̀jẹ̀ ṣàánú ọmọ mẹ̀kúnnù. Ẹ fẹ́ pa wá ní, ẹ fẹ́ kọ́ wá ní before I get one.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún dé. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a kú àfaradà, kú bó ṣe ń lọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo kí yín o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, nítorí pé kí ni, mo mọ̀ wípé ẹ̀yin lẹ láàánú jù. Àwọn olówó tó wà Nàìjíríà, wọn ò láàánú. I'm not sorry to say this, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin ni Ọlọ́run fi omi àánú sí lójú. Àwọn olówó Nàìjíríà, omi àánú ojú wọn ti gbẹ. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pátápátá, ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe lásán, ẹ̀ kéré oko délé. Mo lérò pé gbogbo yín lẹ wo fídíò tí mo play fún yín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí fídíò yìí. Ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Short one ni, kákọ̀ sáré fi analyse díẹ̀ ni. Wọ́n ní báàgì rice di 70,000 and so ẹlẹ́ra báàfù omi, ìyẹn ló tiẹ̀ shock mi jù, but all the same, ó ṣì ń bà náà ni kò bàjẹ́. Báàfù omi, omi tó ń jáde nínú ilẹ̀, wọ́n ra one bath of water ní ₦50. Wọ́n wá ń lọ ata ní ₦300. Ata tá ti lọ ní ₦5 rí, ata tá ti lọ ní ₦10 rí, ata tá ti lọ ní ₦20. Nígbà tí mo sì máa kúrò Nàìjíríà last year, a sì lọ ata ní ₦100. Mi ò tí ì lọ́dún kan lẹ́yìn odi o, ata lílọ̀ ti di 300. Ṣé à sọ fún yín? Wọ́n ní ẹni tí a bá sọ fún tó bá sọ wípé ajá ló ń gbó, ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ bá mi bi gbogbo àwọn màmá wọ̀nyí léèrè. Ẹ bá mi share program, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn, kì í ṣọ̀rọ̀ ìjà. Ẹ bá mi bi gbogbo wọn léèrè pé tí wọ́n bá sọ fún wọn sì kọ́ wá lọ dìbò, ṣé wọ́n ní dìbò? Wọ́n á dìbò. Wọ́n á ní party ti Tinubu ni ò dáa, ọ̀wọ́n á dìbò fún another party. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ sí comment section. Nígbà tá à ń sọ fún yín wípé ẹ máa rí ìgbèdìyẹ́lẹ̀, ẹ máa pè lówó ẹni náà la ẹlẹ́nu wa ń rùn. Ó dá mi lójú pé irú ìyá tó ń pariwo pé àwọn ra báàfù omi kan ₦50 yìí, wọn ò bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation, because èèyàn tó bá dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ní jọ́ lójú. Á kàn máa fi jèrè ọ̀rọ̀ lára àwọn èèyàn pé ṣé ó tán, ṣé à sọ fún yín wípé kẹ́ má dìbò? Òun láti ra báàfù omi ní ₦50 yìí o, òun láti ra kí ọ̀dà gàrí ní three five. Nígbà tí mo sì máa kúrò Nàìjíríà last year, mo sì ra ike ọ̀dà gàrí ní 900. Mi ò tí lọ one year lẹ́yìn odi, ike ọ̀dà gàrí ti di 3,500. Tí bá máa wá fi rí ọdún 2 3 sísìn, ẹ ra ike ọ̀dà gàrí ní ₦10,000. Kì í ṣèpè, because Nàìjíríà ò padà sẹ́yìn, ó ń lọ wájú ni. Ó ń lọ wájú fún ibi, ó ń lọ wájú fún ìdààmú, ó ń lọ wájú fún àgbàná. Òun náà, àwọn Nàìjíríà kò padà sẹ́yìn rí, ó máa ń lọ wájú ni. Bí gbogbo àwọn nǹkan yìí ṣe wá increase tó, ìlú yóò mà torí ẹ̀ dà, ìlú yóò mà torí ẹ̀ sún wọn, torí kì í ṣèlú tèmi mọ́. Ìlú yóò torí ẹ̀ ṣe kí ni kó dáa. Akékékékéké, a sọ fún yín, ẹ má fi ra yín ṣẹ̀sín, ẹ má fi ra yín ṣe ẹlẹ́yà, ẹ má fìyà jẹ ara yín. Ọjọ́ ń bọ̀ lolúwa wì. Ṣebí gbogbo yín wé gèlè kò kàn mí, gbogbo yín dàgúnlá.
Omi tó jáde nínú ilé ó wá di ohun tẹ́ ẹ̀ pọ̀ báàfù omi. Mo sì rántí some years back, mo ti ta omi rí. Yes, mo ti ta omi rí ní ilé mi kí n tó mọ̀ pé kò ń ṣe nǹkan tó dáa. Ẹ̀yin ọ̀rẹ́ yìí, mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé omi títà ò ń ṣe nǹkan tó dáa. Tọ́lọ́ bá bless èèyàn tó bá ṣe omi sílé ẹ̀ fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni, but I don't know that I was selling it. Báàfù omi is ₦10. ₦10 ni. Ohun tó bá dẹ̀ mú mi ta báàfù omi ₦10, á jẹ́ pé kò sí iná. Á jẹ́ pé kò sí iná. Tí iná bá wà, ₦5 mẹ́ta, ₦5 méjì, ₦5 bá ṣe máa tà á nìyẹn. Mo ti ta omi rí. Òun mo fi sọ fún yín pé Facebook kan ló sọ mí di popular. Tí bá dárúkọ mi, tí ẹ bá dé ibi àwọn àdúgbò mi nílùú Ìkòròdú yẹn, tẹ bá sọ pé ẹ lọ sí ilé ìyá alágbájá olómi, wàláhì, ọmọ mú yín délé Lady K, ọmọ mú yín dé ilé mi. Kì í ṣe Facebook ló gbògo fọ́lẹ̀ mi, nítorí bí ìlú yẹn ṣe tóbi tó, iná máa ń lọ. Ìlú tó lajú gidi ní Oníkòròdú, kì í ṣe ní oko. Kò sí iná. Tí ò bá dẹ̀ ti sínú, àwọn èèyàn owó mi pọn láti bus stop kẹta ìkẹyìn, ọmọ wá sílé mi, Lady K wá pọn mi. Ẹgbọ́n àyà alágbájá máa lómi, generator ẹ máa wà ń bẹ̀ stand by ni. Èmi náà wá gẹ̀gùn síwájú tàbá iye olómi, iye olówó olómi, èmi lẹ̀ ń wò yìí. Màá wá gẹ̀gùn síwájú ta wọ́n tó bá ti mú ₦10 mi dání, ò pọn mi, kọ́ lọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, torí ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni gbogbo ẹ̀dá lọ́jọ́ tòní. Báàfù omi yẹn ló wá padà di ohun tẹ wá rà ní ₦50. ₦50. Ẹ̀ ti mọ̀ wípé kò lè dá mọ́ fún ìlú yẹn, kì í ṣèpè, àfi tí ẹ bá pín ìlú yẹn, tẹ bá bọ́. Awíwíwíwí ayéyéyé náà fọ̀fọ̀fọ̀fọ̀fọ̀, ẹlẹ́nu wa ń rùn. Ṣojú gbogbo yín ti já báyìí sìn. Ìjọ wo lẹ fẹ́ ṣe eléyìí dà? Ìjọ wo lẹ fẹ́ bọ́ bẹ́ẹ̀? Ìjọ wo lòpin fẹ́ dé bá ìrìn àjò yìí? Bí gbogbo ẹ ṣe wá le koko, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ lọ download LemFi app kẹwàá ṣẹ́wó. $1 tí wọ́n 1,600 lọ. $1 US ó ti loko 1,600 padà. Bí gbogbo ẹ ṣe wá le tó, ṣé Nàìjíríà dáa? Bí gbogbo ẹ ṣe gbówó lórí, ìjẹ́ Nàìjíríà dáa? Àpò rice, nígbà tí mò ń sọ wípé mò ń ta omi, no be for mouth. Gbajúmọ̀ olómi lèmi, gbajúmọ̀, gbajúmọ̀ tó ń ta omi gidi lèmi. Bí mo ṣe tún wá ń ta omi tó bẹ́ẹ̀ ni mo ní store tí mo fi ń ta food store. Mo ń ta àpò rice, mo ń ta àpò gàrí. Bẹ́ẹ̀ ni mo tún ní supermarket níwájú ilé mi. Ó ṣọ́ọ̀bù mi bó ṣe lọ nìyí, ṣọ́ọ̀bù mi bó ṣe lọ nìyí. Mo ń ta àpò rice ní 6,500. Mo ń ta àpò gàrí ní 4,200. Àpò gàrí 4,200 ni mò ń tà. Àpò gàrí ti lọ sí 80,000 nísìn. Nígbà tí mo fẹ́ rà fáwọn kan jẹ́ owó bíbáyìí, tí mo gbọ́ yẹ àpò gàrí, orí mi kọ́kọ́ ṣe gbangbangbang. Mo wá ń gbèsìrò lé pé ẹjọ́, torí Ọlọ́run, ṣé àpò yẹn di double ni? Àpò yẹn di double ni? At least nígbà tí mo sì máa kúrò ní Nàìjíríà ní last year, mo sì ra àpò gàrí, ó dà pé kò wọ 20,000 ṣá, tí màá ṣe mistake, kò wọ 20,000, because 900 lára ike ọ̀dà. Èmi ò dẹ́ ra ike ọ̀dà, àpò ni máa ń pín. Tí bá ti ra one bag, máa ra half bag. Kò wọ 20,000. Àpò gàrí wá di ohun tó wọ 80,000, tó wọ 70 kìíní kan thousand. Gàrí tún wá wọ́n jù rẹsì lọ nísìn. Ní àpò gàrí tí èmi ti tà ní 4,200 rí, odidi àpò, àpò tó jẹ́ tó àpò ńlá ní o, 21 pence. Tí ẹ bá já àpò gàrí mi, 21 pence lẹ máa bá bẹ̀, ike ọ̀dà 21. Èmi ò ń ṣe àwọn tó máa ti jo áàfù dànù kúrò nínú àpò. Àwọn kan wà, tẹ́ bá lọ ra rice lọ́wọ́ wọn, tẹ́ bá mọ báàgì rice, wọn á ti jo ike ọ̀dà kan kúrò ńbẹ̀. Wọn ò dẹ̀ níjà ṣúkà. Ó ní nǹkan tá a máa ń pè ní ṣúkà, òun ló máa kì í bọ̀. Tó bá ti lè kí bọ̀, bá máa jò ní ṣókókókókókókókó. Wọ́n ṣe ní Nàìjíríà. Same thing gàrí, same thing ẹ̀wà. Ohun tó máa fi já, tó máa fi jalè nǹkan tó bá ti wà ní àpò nìyẹn. So rice ti tèmi máa ń pé, ike gàrí náà máa ń pé 21 pence. Ìjẹ́ gàrí pé 20 pence mọ́ Nàìjíríà sí? Gàrí ò pé 20 pence. Ẹ wá wo iye owó tó fi ń rà. Owó tó jẹ́ wípé tí ẹ bá fi gba ṣọ́ọ̀bù, ẹ ń load ọjà sí tó máa kún, ẹ ń load àpò gàrí tó máa kún ní ṣọ́ọ̀bù.
Àbí gbà tẹ́ bá ra one bag of gàrí sí ní 80,000, tá a dẹ̀ ń rà ní 3,800, 3,700 nígbà yẹn, tá ń ta ní 4,200, ẹ mọye tẹ́ máa rà nínú 80,000 nísìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé yí gbogbo tẹ́ ṣe ń ṣe tẹ́ ṣe, ẹ lè jẹun mọ́, ẹ lè mú mílíkì, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Preamble ni. Lẹ́yìn kí gbogbo yín bọ́ síta, kẹ́ lọ ṣe rally, kẹ́ sọ wípé a ò fẹ́ mọ́, a ò fórílẹ̀-èdè Nàìjíríà mọ́, a fẹ́ dá dúró, ìyà ti tó gẹ́. Ṣé kìí ṣe ohun ìtìjú ni fún wa ní ìlú Nàìjíríà kí China kó máa import gàrí fún wa ní Nàìjíríà? China, ah, kí ló dé? China ó import gàrí fún wa ní ìlú Nàìjíríà. China òun lẹ ń wò lójú screen yẹn. Ṣé kìí ṣe ohun ìtìjú? Gàrí táwọn ìyá wa máa bọ́ sóko tó máa gbin pákí, igi ló máa kì bọlẹ̀ tó máa di oúnjẹ fún wa, igi ẹ̀gẹ́ ló máa kì bọnú ilẹ̀. 6 months ni gàrí ti dé, ó ti pọ̀ yanturu lọ́pọ̀ yanturu tá a máa jẹ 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 jẹ, tí wọ́n á yan gàrí Ìjẹ̀bú, wọ́n á yan ti Bẹ́dẹ̀, wọ́n á yan ti Gbẹ́dá, wọ́n á yan tàwọn èyí tó bá fẹ́ ni. Tó bá jẹ́ ti Ìjẹ̀bú yẹn báyìí, ó máa wéré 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 lójú báyìí, tó máa dùn, tó máa kọ, tó máa gbáyàn létí gidi. Ìjẹ́ gàrí kíkan wà Nàìjíríà mọ́? Gàrí òjò ló ń jẹ́ Nàìjíríà sí. Tó bá ṣe ń wú sí sí, wọ́n á bẹ́, wọ́n á lọ, wọ́n á ṣe kiri, wọ́n á dà ságbádá, wọ́n á yan, nítorí pé kí ni? Ebi mọ́là ò jẹ́ kí pákí kó lè wù lóko mọ́. Wọ́n ti fi màálùú jẹ gbogbo oko tán. Òun lẹ jẹ́ jẹjẹkújẹ lẹ ń jẹ gàrí òjò. Gàrí gidi, wọ́n á tẹ̀ ẹ́, gbogbo starch ara á ṣe kí ni? Á jáde síta, á wá fún wa ní fine scent, á fún wa ní fine taste. Ṣé irú ẹ̀ wà nù Nàìjíríà mọ́? Gàrí China wà dẹni tó import gàrí fún yín. Gàrí tí China import, ṣe mo bọ́ ṣe ṣe ẹ tí mọ̀ kankan, ẹ ṣì ra kí ọ̀dà gàrí ní 10,000. Tẹ́ ẹ bá jáde síta, kẹ́ gbára yín lágbàtàn, kẹ́ gbára yín lọ́wọ́ ìjọba burúkú, ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba fàkókò ẹni ṣòfò, ìjọba onígbà àrùn, ìjọba tó jẹ́ kọ́mọ bímọ, tó jẹ́ kábíyamọ bímọ tí ò jẹ́ kó jèrè ọmọ. Ìjọba Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọba tó ní alias lóríṣiríṣi tí a lè fi qualify wọn jọ jábíamọ bímọ má jẹ́ ó jèrè ọmọ. Ìjọba fàkókò ẹni ṣòfò orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìjọba onígbà àrùn orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìjọba olè, ìjọba ọ̀kánjúwà, ìjọba ọ̀dọ́kọ, ìjọba jìbìtì, ìjọba Nàìjíríà ní. Alias wọn pọ̀, ó yapa. Kẹgbára yín. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ ké láti èní ìdọ́là, wọ́n á sì mọ̀ jẹ, wọ́n á máa mú, wọ́n á máa yó. Mo come across fídíò kan lórí Facebook, Dino Melaye. Ẹ rí mọ́tò tó ẹ̀ṣẹ̀ já? Yéè, Nàìjà, ẹ rọ́kọ̀ tó ẹ̀ṣẹ̀ já, ó bad bad days ṣọ́fẹ́ gbé lọ sọ́ọ̀run ni. Gbogbo àwọn musician oní hip hop, ẹ rí bí wọ́n ṣe fi private jet, bí wọ́n ṣe fi mọ́tò, bọ́ ṣe fi ṣe competition. Ebi dẹ̀ ń pa ìyẹn ìrówó ra gàrí 3,500. Ṣé kò yẹ kí ìjọba, ah, kábíyèsí o, mi ò fẹ́ kí fídíò ìkógun jù. Ṣé kò yẹ kí ìjọba kókó food bank? Gbogbo àwọn tí wọ́n lówó tí wọ́n mọ̀ nǹkan tó fẹ́ fowó ṣe, tó ń fowó ṣòṣì, tó ń fowó ṣèranù yẹn, kí ìjọba wá pálàṣẹ fún wọn kó lọ máa donate síbẹ̀ fáwọn aláìní. Nígbà ìjọba kò fẹ́ kẹ́ yó, kó lè máa rí yín lò bí irinṣẹ́, kó lè máa gbowó orí yín káàkiri ìlú òyìnbó, kó lè máa present yín wípé ìyà ń jẹ yín, wọ́n rówó tọ́jú yín, kó lè máa fàyè yín gbowó táwọn máa máa ná. Ẹ bá mi share fídíò yìí. Ẹ wá ń pariwo malt di 500, ẹ sì máa ra malt 1,000, ẹ tiẹ̀ ṣe mu malt tani bá àmúdùn pure water bí òṣè yìí, ẹ sì rówó mu malt. Ṣé kò ń ṣe ohun ìtìjú? Peak Milk, Peak Milk tó jẹ́ pé a ti ta ₦5 rí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di wàsó, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di ₦100, Peak Milk di 1,000. Ẹ rí i pé wọn ò fẹ́ kí tálíkà yìí kẹ́ gbádùn rárá ní ìlú yẹn. Adẹ̀ ń fojoojúmọ́ pariwo fún yín wípé ẹ gbára yín, ẹ jára yín gbà lọ́wọ́ àjọba níní lára, ẹ gbára yín lọ́wọ́ àwọn pikinní burúkú ìwé. Wọn ò fẹ́ kẹ́ gbògbó lòun ò fẹ́ kẹ́ ráyé gbé. Àwítọ́ ẹlẹ́dánà oge ẹ̀rọ owó mu malt, ẹsẹ̀ yín ń gbọ̀n. Ṣé ẹ ṣáà ṣubú sínú agbádá epo? Ọlọ́run ò ní jẹ́ ṣubú. Ẹ bọ́ tẹ lọ jà fẹ́ tọ́ yín, kò sẹ́ni tí ó jà fún yín. Láì jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ náà lẹ́ẹ̀mọ̀ sọ. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ kọ́ ló ń jẹ́ rí wọn pé wọ́n grant interview kan ní last year, mo fi ṣe program wà lórí YouTube mi yìí. Bàbá ní láti máa sọ wípé.
Ó di ìgbà tí a bá tó take action ká tó bọ̀. Wọ́n ní ọ̀hẹ́ láì jẹ́ bẹ́ẹ̀, we will just sit that one place, we will continue talking, talking, talking. Ẹ lọ́wọ́ program yẹn wà lórí YouTube mi tí mo kọ topic sí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀ sókè. Topic tí mo fi sí nìyẹn. That was last year. Last year ni àbí early this year ni bàbá grant interview yẹn. Bàbá ní àkọ́ máa jòkó sójú kan ni, we will just be complaining, complaining, complaining. Ẹ máa complain títí títí, ẹ sì mọ̀ dàgbà, ẹ mọ̀ darúgbó lọ. Ẹ mọ̀ complain, ẹ mọ̀ complain, ìyá sì máa jẹ iye bí a máa pa yín. Àwọn nǹkan á dẹ̀ máa lówó, wọn máa lọ́lá, wọn máa rí náà gidi, ọkàn wa máa balẹ̀. Ẹ̀yà dẹ̀ wà lójú kan, ẹ mọ̀ complain. Ẹ jẹ́ ntọ́nà. Ẹ má wò bá dúró alátùpà mo wà. Ẹ mọ̀ ṣe kí ni? Ẹ mọ̀ complain ni lójú kan tẹ́ máa wà. Àwọn á dẹ̀ máa ní, wọ́n máa ní ànító, wọ́n máa ní ànító náà. Ẹ sọ fún mi, ẹni lọ ra Lamborghini kíní kan bílíọ̀nù, ẹjọ́ torí ọlọ́, kí ló fẹ́ fi ṣe? Ẹni kó mọ́tò bílíọ̀nù, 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 bílíọ̀nù. Ẹ lọ wo gbogbo àwọn celebrity yẹn, ẹ lọ wo gbogbo àwọn celebrity yẹn, ẹ wo gbogbo mọ́tò bílíọ̀nù, bílíọ̀nù. Pàtó mọ̀ pé corruption country làwọn wà, kò sẹ́ni tó fẹ́ mú wọn sí. Ní ìlú òyìnbó, ní iye ojú mọ́tò tó lè ní tó máa park síwájú ta lé ẹ̀. Ó ní iye tó gbọ́dọ̀ ní. Ìwọ tó dẹ̀ máa ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, o gbọ́dọ̀ ní àwọn nǹkan kan tó fi ń ran mẹ̀kúnnù lọ́wọ́. O gbọ́dọ̀ ní oore tó ń ṣe fún wọn. Òun ló fà á tó fi jẹ́ wípé àwọn tó wà ní diaspora, àwọn ni wọ́n ń tara jù, because wọ́n gbèlú òyìnbó, wọ́n rí life tí wọ́n lò níbẹ̀. Irú life yẹn náà ni wọ́n fẹ́ káwa náà lò nílẹ̀ Yorùbá. Lọ́sọ̀ sọ wípé ó better ká gba Yorùbá nation, ká dá dúró. Ìlú òyìnbó ò lè kówó jẹ, o ò lè ṣe òṣì, o ò lè park mọ́tò bílíọ̀n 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 bílíọ̀n, kó park ẹ̀jọ́ sínú compound níbi tẹ́bí tí ń pa àwọn èèyàn. Wàá ní voluntary tí wàá máa ṣe fún àwọn tí kò sí, wàá máa ṣe voluntary fún wọn. Nàìjíríà, olówó mélòó ló volunteer fún yín? Bí apá ẹjọ́ yìí yẹ́yìn bàbá, ẹ bá mi ṣí ètò ẹ̀ ní dààmú. Ẹ bá mi sọ fún wọn pé mo ní how market ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ sì máa lọ ta ní 1,000. Ẹlòmíì nínú yín, pavement iwájú ilé ẹ̀ ní òmò fi lọ tà, tí ò ní rówó lọ fi lọ lọ́jà. Nígbà ẹ bá ra ta tẹ́ra ta 2,000 tí ó jò pé ṣí ní báyìí lọ, tẹ́ lọ ní 500, ẹ rojú ayé yín lóde. Ẹ jẹ́ bá wa ṣí ètò, ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, ẹ bá wa subscribe sí YouTube channel, ẹ tẹ notification bell yín. Èyí ta tún rí nìyẹn, ta tún ní ká gbé wá fún yín. Ẹ má gbàgbé gbogbo àwọn products tá ń tà lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ wà síbẹ̀ tó dẹ̀ ṣe kiri tó mú yes. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oògùn diabetes, ẹ fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ ra àgúnmu manpower alẹ́ gidigba, ẹ má torí pé bí ń pa yín kẹ má náwó o. Ẹ náwó, kẹ ra àgúnmu, kẹ náwó. Ṣẹ́rí yẹn gan lásán, oúnjẹ ni ó máa yó yín dáadáa ju rice àti gàrí lọ. Oko ó máa yó yín ju rice àti gàrí lọ. So ẹ ra àgúnmu nílé iṣẹ́ tí Health Natural Herbal. Ṣẹ́yìn tẹ́ ń pariwo, tẹ́ bá ti ní owó díẹ̀, ẹ lọ fi ra àgúnmu, ẹ má jẹ oúnjẹ. Tẹ́ bá ti tọ́ bá ti ń jìyìn tó ń jìyìn tó ń jìyìn, ẹ yò, ebi ò ní pa yín, ebi ò ní pa yín, ebi máa disappear. So ẹ lọ ra àgúnmu nílé iṣẹ́ tí Health Natural Herbal. Wọ́n làgbo jẹ̀dí, wọ́n ní manpower, wọ́n ní high blood pressure, wọ́n ní diabetes, àwọn ní flat tummy àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. WhatsApp number òun lẹ́wọ̀ lójú screen, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní contact wọn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin náà wọlé dígí, ẹ wo kí tó tanná lẹ́ẹ̀kan pẹ̀lú bí òkùnkùn ti ṣe ń kù. Ẹ wo bí face yẹn ṣe jáde síta. Àṣírí ojú mi nìyí. Iléeṣẹ́ Danari náà ni, mi ò change product mi. Ẹni tó ń ṣe product tí mò ń lò láti 4 years, àwọn náà ni, àwọn náà ni. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wọn láṣẹ Èdùmàrè. Òun ní product iléeṣẹ́ Danari Skin Care. Òun ní gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, tẹ́ fẹ́ tún skin yín ṣe, ọdún ti dé o, ẹ tún ra ṣe o. Ọdún ti dé, ẹ tún body yín ṣe o, kẹ́ look sexy, kẹ́ look good. Ojú òní tíyàn àní fàìsàn ló gbà, àní kágógó ṣọdún ní agbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, pè mí lórí WhatsApp number mi. WhatsApp number lẹ́wọ̀n lójú screen. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, dọ́là ti lọ sókè. Ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi, mú fọlọ́run bá bẹ̀ yín. Ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́ owó sílé. Ṣẹ́rí tí ẹ bá ṣẹ́ owó for the first time, ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, wọ́n máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, wọ́n máa fún yín $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Referral code tẹ́ máa lò lẹ́wọ̀n lókè program yìí. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́wó sílé. Ojú òní tí iye bí òní pa yín o. Ẹ ní bá wọn fa, ẹ ní báráyé fọwọ́ tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ire o.